Wá gbọ́ àwọn àdúrà tó gbóná tí Prophet Ṣẹ́gun Adébáyọ̀ fi ránṣẹ́ sí gbogbo àwọn darandaran Fúlàní àtàwọn tó ń fìyà jẹ Nàìjíríà. Ẹ ṣe mọ̀ pé bàbá yìí, wọn ì dáwọ́ dúró lórí pé kí wọ́n máa fi ọ̀rọ̀ tó gbóná ránṣẹ́ sí gbogbo àwọn tó ń da ilẹ̀ Nàìjíríà láàmú, nítorí àwọn mẹ̀kúnnù náà sì ni. Iṣẹ́ wo ni wòlíì yìí wá jẹ́ fáwọn ológun ilẹ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ Boko Haram àti àwọn herdsmen, àwọn darandaran ẹlẹ́ran Fúlàní? Wòlíì Adébáyọ̀ fọ̀rọ̀ ránṣẹ́ sí gómìnà ìlú Èkó. Wọ́n ní kí Sanwó-Olú kóun náà dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Kí ni wọ́n rí? Kí ni wọ́n sọ nípa oko ọba Agége lẹ́kọ̀ọ́? Nínú àdúrà tí wọ́n ń gbà náà ni bàbá yìí ti fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn oníṣẹ́ ibi nílẹ̀ Nàìjíríà pé bọ́n bá dáwọ́ dúró, ẹ wo, bẹ́ẹ̀ bá gbọ́ àwọn àdúrà yẹn, ẹ̀rù á sì bà yín. Kí ni wòlíì Adébáyọ̀ sọ nípa òjò, nǹkan tó yẹ kí ìjọba Èkó ṣe, kí gbogbo ìjọba Nàìjíríà ṣe nípa ẹ̀kún omi? Ẹ wo, ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ni bàbá yìí túlẹ̀ o lórí gbogbo ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà. Ẹ gbóhùn lẹ́nu Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Gbogbo àwọn tó pera wọn lálágbára tí wọ́n ní yín lára lórílẹ̀‐èdè, wọ́n á kúkú òjijì.
Amen.
Sàmì, wọ́n á kúkú òjijì.
Amen.
Mo ní wọ́n á kúkú òjijì.
Amen.
Ìjọba àwọn Fúlàní tí wọ́n ń da orílẹ̀-èdè yìí rú, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ fún iṣẹ́ ibi láàrin wọn, ikú òjijì kó máa gbẹ̀mí wọn.
Amen.
Ẹ̀mí mímọ́ máa fi kú pa wọ́n.
Amen.
Lágbájá, General Lágbájá, ẹ try, Ọlọ́run yóò máa fún yín ṣe.
General Lagbaja, you are trying. God will continue to empower you.
Ẹ̀yin Nàìjíríà Army, a mọ̀ pé wọ́n ń dín yín lọ́wọ́
Nigeria Army,
Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tuntun tí bàbá ẹ̀ tún tú jáde yìí.
More than 3,000.
Rather, you've killed as many as 3,000
Mọ́ àwọn Fúlàní herdsmen,
among those herdsmen, Among the Boko Haram.
mọ́ àwọn Boko Haram. Ẹ Ọlọ́run á túbọ̀ máa kún yín lọ́wọ́.
God will continue to grant you more grace.
Àti ẹ̀yin Nigeria Air Force and Navy, Ọlọ́run á máa kún yín lọ́wọ́.
And Nigeria Air Force and Navy. God will continue to increase your strength.
Ẹ̀yin policemen, Ọlọ́run á máa kún yín lọ́wọ́.
Policemen, God will continue to increase your strength.
Ẹ̀yin Àmọ̀tẹ́kùn Lagos State, Sanwó-Olú, ìwọ náà dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Ẹ má ṣe politics.
Lagos State Governor, start your own Amotekun. Don't do politics.
Dálẹ̀, ẹ kó wọn sóko ọba, oko ọba Agége, gbogbo ibi táwọn wèrè yẹn wà, ẹ dá Àmọ̀tẹ́kùn lẹ̀ kí wọ́n flush wọn jáde.
Establish your Take them to Oko Agége, where we have the Fulanis. Let Amotekun to flush them out.
Gbogbo ìjọba Fúlàní lórílẹ̀‐èdè, Olúwa fi kúrú wọn.
Amen.
Ẹ̀yin Fúlàní tẹ́ ẹ fẹ́ dá wàhálà lẹ̀ ní Kwara State, ah, ikú òjijì kó gbé yín mì.
Amen.
Ìyanu kó ṣẹlẹ̀.
Amen.
Ó wà lálàáfíà.
Amen.
Ó wà lálàáfíà.
Amen.
Orúkọ mi ò ní ṣe ṣe, Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ni. Tẹ́ bá ti ń lọ, ẹ wá bá mi. Orúkọ mi ò ní ṣe ṣe. Tọ́lọ́run bá fún wa lágbára, ó ní ká lò náà ni, àá sì lò lé yín lórí. Ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àwọn apààyàn lórílẹ̀‐èdè yìí, ẹ̀jẹ̀ wọn máa ṣànlẹ̀.
Amen.
Fún ìgbédìde ayé yín, Ọlọ́run máa fi wọ́n rúbọ.
Amen.
Ẹ ó wà lálàáfíà.
Àmín.
Ẹ̀kún omi má jẹ́ ó jà.
Àmín.
Ìjì má jẹ́ ó jà.
Àmín.
Ẹ̀kún omi má jẹ́ ó jà.
Àmín.
Ìjì má jẹ́ ó jà.
Àmín.
Òjò yẹn afẹ́kẹ́ ẹ máa pín. Tó bá rọ̀ ságége lénìí, jẹ́ ó rọ̀ sí Kẹjà lọ́la, kílẹ̀ lè tètè máa fa mu. Torí àwọn gómìnà wa, bẹ́ẹ̀ tí ń kó kọ́tà sí títì, ẹ̀ ń kó òjò ló tún ń da padà. Gbogbo títì lẹ kó kọ́tà sí, lẹ kó dọ̀tí sí, wọn ò kó, àwọn local government ò kó. Ẹ̀yin House of Rep Lagos State, ẹ ṣe meeting lórí eléyìí.
Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tuntun tí bàbá ẹ̀ tún tú jáde yìí.
Òjò tó rọ̀ ní ọ̀sẹ̀ yìí, ó ya àwọn ilé kan, kọ́ta ti kún ni. Ní Ìsọlọ̀ ńbẹ̀ yẹn, wọ́n kó kọ́tà, wọ́n fi dí títì. Ní Ẹgbẹ́dá, wọ́n kó kọ́tà, wọ́n fi dí títì. Wọn ò kó o. Gómìnà, dìde sí wọn, pariwo sí wọn, kí ẹ̀kún omi má bàa ba ohun ìní àwọn ènìyàn jẹ́. Ní orúkọ Jésù, ogun ẹ̀kún omi Ogun òjò líle, ogun ìjì, Olúwa dáwọ́ ẹ̀ dúró.
Àmín.
Oòrùn tó ń ran ikú, tó ń gba ẹ̀jẹ̀ lágbàáyé, Ẹ̀mí Mímọ́ reduce ẹ̀.
Àmín.
Níbi gbogbo lórílẹ̀ ayé, kàlàáfíà jọba.
Àmín.
Ṣàmín dáadáa, ó máa dọ́run.
Àmín.
Ó ló máa déjọba Ọlọ́run.
Àmín.
Ó bá wẹ̀ máa ṣàmín, ó máa déjọba Ọlọ́run.
Àmín.
Ọ̀run àpáàdì ò máa dáa.
Hellfire is not good.
Lọlé búrẹ́dì.
Go to a bakery where there's an oven.
Ní kàn síbẹ̀ fún ẹ.
Let them open the oven for you.
Kó kàn nọrùn síbẹ̀ tí kò yọrí síbẹ̀ díẹ̀.
And just try to look at what is inside. Put in your head.
Wàá mọ̀ pé ó wo tìyẹ kékeré ni o.
You know that. That's little. That's small.
Bíbélì wípé ó ní ó fi bí sífúrú ọjọ́ jó.
It's burning with furnace.
Ṣàmín dáadáa, lórúkọ Jésù, ìjọba Ọlọ́run ó máa débẹ̀.
Àmín.
Oore ọ̀fẹ́ tó fi débẹ̀ àti àánú kọ́lọ́run yọ̀ǹda fún ẹ.
Àmín.
Ẹ̀bùn ọ̀run àpáàdì nínú ayé wa, mo ní kó jóná.
Àmín.
Gbogbo ìmísí nọ́mbà ọ̀run àpáàdì, mo ní kó jóná.
Àmín.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Kẹ́ ẹ wà lálàáfíà.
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 Àmín.
Ní gbogbo ọ̀sẹ̀, àní tó eré, àní ṣẹ́kù, Ọlọ́run máa yọ̀ǹda ẹ̀ fún yín.
Àmín.
Oore ọ̀fẹ́ tẹ́ ó máa fi rí tàárọ̀, tẹ́ ó máa fi rí tọ̀sán, tẹ́ ó máa fi rí talẹ́, tídé tóòrùn náà tún ṣe déédé, oore ọ̀fẹ́ yẹn, mo ní kọ́lọ́run yọ̀ǹda fún yín.
Àmín.
O ò ní wà láìní.
Àmín.
Gbogbo tí ẹ bá dáwọ́lé sí rere, ká ẹ ṣàṣeyọrí.
Àmín.
Ṣàmín, mo ní ká ẹ ṣàṣeyọrí.
Àmín.
Àkíyèsí kan gbòógì tí èèyàn máa rí nípa Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ni pé bàbá yìí nígboyà. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rù láti sọ gbogbo ohun tí ó bá wà lọ́kàn wọn, pàápàá àwọn iṣẹ́ tọ́lọ́run bá ní kí wọ́n jẹ́ fún àwọn tó yẹ kí wọ́n jẹ́ fún, bóyá àwọn olóṣèlú ni àbáwọn ológun ni. Ṣùgbọ́n látàrí èyí, àwọn kan wá ní wípé àwọn àdúrà tán máa ń gbà yẹn, pé àwọn àdúrà yẹn àbẹ bí èpè bí èpè ni o, pé fún àwọn olórí. Ní àwọn kan náà tí wọ́n sọ pé ṣé báwọn èèyàn kan bá ń ba tàwọn èèyàn kan jẹ́, ṣé àdúrà ló yẹ kí èèyàn máa fi ran irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́wọ́? Ṣé àdúrà tó dáa ni àbí báwo lẹ̀yin ṣe rí i sí? Nítorí àwọn kan nítorí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run wípé kò yẹ kán máa gbàdúrà tó bá gbóná, àwọn àdúrà bí èpè bí èpè, kò yẹ kán máa gbà fún àwọn tó ń fìyà jẹ Nàìjíríà. Ẹ gbọ́, báwo ló ṣe yẹ kó rí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.